Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹ kú ìyálẹ̀ta gbogbo ọmọ Yorùbá. Ẹ kú ọ̀sán gẹrígẹrí gbogbo ọmọ Yorùbá. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ gbogbo ọmọ kóòtù òjíire. Mo kí ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrí òkun àti ọmọ Yorùbá tí ń bẹ ní ìgbèrí ọ̀sà. Mo ṣe ládùúrà pé orí wa ò ní ṣàtakò ẹsẹ̀ wa o, ẹsẹ̀ wa náà sì ní ṣàtakò orí. Ọ̀gbọ́rú àdúrà yìí rí. Ẹ rí i pé ẹlòmíràn lọ àjò. Ọgbọ́n pé wọ́n ní wọ́n ń rí ṣe ni ọ̀ràn ló wọ́n dá lóhùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ̀ ní dáràn o. Ẹlòmíì gan wọ́n ń fi àjò bẹ́ẹ̀ kó tó lọ ni alóhùn ọ̀lọ́sẹ̀. Ó sì lọ. Ìgbà tí ó sì dọ̀hùn, ẹni tó ti wà nílùú láti 20 ọdún kò ríwèé gbélùgbà, òun sì délùú, kò tí ì lóṣù mélòó kan, ó ríwèé gbélùgbà. Orí rẹ̀ àtẹsẹ̀ rẹ̀ wọn ṣàtakò ara wọn, gbogbo bí a bá dojúkọ o, orí wa kò ní ṣàtakò ẹsẹ̀ wa. Á dára fún wa. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yin ọmọ Yorùbá àtẹni tí èso ọmọ Yorùbá káàkiri ayé, ṣùgbọ́n tọ́lọ́hùn fún un láǹfààní tó gbé èdè Yorùbá. Ọ̀yàkú apáta ìjókòó kankan rọra fìdí rẹ̀ lé kébé. Kọ̀ wá sẹ̀nu kẹ́mú, kẹ́ fi ẹnu mẹ́nu, ẹ fètè métè, ẹ yá mi létí tọ̀tún, ẹ fi tòsì yín lẹ̀, ẹ fariwo lẹ̀, ẹ má pariwo mọ́, ẹ kẹ́kọ̀ọ́, ẹnìkan ò béèrè owó lọ́wọ́ yín, ọ̀fẹ́ ni, torí pé dúkìá Ọlọ́run ni. Ọlọ́run ò gbowó lọ́wọ́ wa kó tó fún wa ní mọ́ngòrò. Ọlọ́run ò gbowó lọ́wọ́ wa kó tó fún wa níṣu. Ọ̀fẹ́ lọ́lọ́run rọ̀jò. Ọlọ́run má fìyà jẹ wá o. Ẹ wo orúkọ egbò tí mo fi sí orí afẹ́fẹ́ yìí. À ń pe egbò yìí ní egbò asòfẹ́yẹjẹ, ṣùgbọ́n ẹlòmíà pè é ní asòfẹ́yẹjẹ. Ọ̀hún kan náà ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀dà àbígbà tí yàrá pe dàání, yàrá tó ní Dàníẹ́lì. Ẹni tó gbọ́ yóò bá dáadọ́ tó mọ̀ pé Dàníẹ́lì ló fẹ́ wíwò sí ní dàání. Ẹ dákun, má bínú gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ Dàníẹ́lì o. Àìsàlàyé ọ̀rọ̀ ni o. Àdàbí kára Kotonu náà máa dákọ, àwọn mìíràn máa ní àṣẹ àṣẹ. Èwo là àṣẹ? Àjàṣẹ jájàṣẹ, èwo ni àṣẹ? Ẹ pèrè jẹ́ àgbọ̀ dáadáa. Àjàṣẹ làjàṣẹ jẹ́, èwo ni àṣẹ? Ẹ má bínú sí ẹ̀yà ara Kútọ́nù o. Mo ní ẹjẹ́ akẹ́kọ̀ọ́ lára ewé yìí àtegbò yìí. Mírẹ́kù tí ń bẹ lára ewé yìí àtegbò yìí bó ṣe ń wò yìí, ọkọjá bẹ́ẹ̀ o. Torí ẹ̀ làbí máa sọ fún wa yìí pé nǹkan tó yìnbó bá ṣe làwa máa pọ́nlé, ṣùgbọ́n nǹkan tó bá jẹ́ dúkìá Ọlọ́run tí bẹ́ ń tòsí wa àìpọ́nlé. Ó ti yé àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń fòótọ́ ọ̀nù jáwé, ó sì ti yé àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń fi òótọ́ ọ̀nù wa gbò. Gbogbo ẹ̀yin ìyá àbíyè, ẹ̀kọ́ gbọ́n kún ọgbọ́n lónìí o. Àwọn èèyàn lérò pé ẹni tó bá ti ń jólógbò ni wọ́n ń pè ní ìyá àbíyè. Rárá o. Ìyá mi, ẹ̀yin náà tẹ wà lé ìyá àbíyè ní. Bàbá mi tí ń gbé tò yìí, bàbá àbíyè ní. Ẹ̀ mọ̀ tó mọ wọ́n ń pè ní ìyá àbíyè ni. Bàbá ọlọ́mọ wẹ́wẹ́, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Bàbá tọ́mọ̀ tọ́jú ọmọ, ìyá tọ́mọ̀ tọ́jú ọmọ. Gbogbo nọ́ọ̀sì ìyá àbíyè ni wọ́n.
Gbogbo dókítà bàbá àbíyè ni wọ́n, àwọn náà látún pè ní bàbá ọlọ́mọ yọyọ, bàbá ọlọ́mọ wẹ́wẹ́. Gbogbo dókítà ayé àbíyè ni wọ́n, àbíyè ọ̀là ni wọ́n. Àìgbọ́ Yorùbá ẹlòmíì lọ́rọ̀ pé ẹni tí bá ti ń jẹ́ Òṣùgbó àbólógbò ni òun ní jẹ́ àbíyè. Gbogbo dókítà ayé àbíyè ni wọ́n, gbogbo nọ́ọ̀sì ayé àbíyè ni wọ́n, àbíyè ọ̀là ni wọ́n. Dókítà wo ni abẹ́lẹ́hùn kí aláàárẹ̀ ọmọ akú sóhun lọ́dọ̀? Ẹni ara rẹ̀ ọ̀yá tí wọ́n gbé délé dókítà tí wọ́n wò sàn tara ẹ̀ lé koko. Àbíyè ni àbábíyè kọ́? Ìtumọ̀ àbíyè ọ̀là lẹ́gbọ̀n. Bẹ́ẹ̀ náà wá ní ewé ìṣègé àbíyè ọ̀là fún èmi àtẹ̀yìn. Ewé tó ń wò yìí o, ewé àsòfẹ́yẹjẹ, egbò rẹ̀ náà ló wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá lọ Àjàrà ẹ̀ rí, tẹ́ bá lọ Tọpá ẹ̀ rí, kìí ṣe egbò tó mù rárá, kò sọnù rárá. Ìtumọ̀ rẹ̀ ní pé kìí ṣe egbò tó wọ́n láti rí, ó yá láti rí, ó tiẹ̀ pọ̀ ní Nàìjíríà dáadáa, ṣùgbọ́n í máa ń wọ́n díẹ̀, owó rẹ̀ máa ń wọ́n díẹ̀, torí kò yá légbò kan tó sáré yá káàkiri bẹ́ẹ̀, í máa ń wọ́n díẹ̀. Àmọ́ pẹ̀ ní rí ẹ̀ yanturu lẹ́rìí. Bẹ́ẹ̀ lọ́jà Òyìnbó ẹ̀ bá, bẹ́ẹ̀ lọ́jà Amúsín ẹ̀ bá, ọjà Agége ẹ̀ bá, bẹ́ẹ̀ náà níbẹ̀ lọ ọjà Àtòkú Láfẹnwá Ìbẹ̀kòdó ẹ̀ bá mẹ́. Bẹ́ẹ̀ sì níbẹ̀ lọ Ìbàdàn. Èyí tẹ́ wà nìbàdàn, ẹ lọ ọjà Abá, ẹ lọ ọjà Abodè, ẹ lọ ọjà Ọ̀rànyàn. Ẹ gbọ́, ẹ bá kìí ṣe gbòtọ́ wọn rá. Ẹ bá ti ní asòfẹ́yẹjẹ, kódà bẹ́ẹ̀ ní asòfẹ́yẹjẹ ó ti yé wọn. Egbò náà ẹ rí ó brown gan-an, ó brown. Bí àṣà àwọn èèyàn mi ní Kotonu, wọn ní àwọ̀ ṣòkòlá. Àwọ̀ ṣòkòlá ní àwọ̀ rẹ̀. Lẹ́yìn gan bá ti rí wọn ò ní gbègbèkúgbè lè yín lọ́wọ́. Àwọ̀ ṣòkòlá ní àwọ̀ rẹ̀. Ṣùgbọ́n ṣòkòlá tí wọ́n ń wí yìí o, ó tún mọ́ ju ṣòkòlá lọ. Ó tún mọ́ ju ṣòkòlá lọ dáadáa. Brown rẹ̀ ó tún tàn dáadáa, ó tàn dáadáa. Ó dà gẹ́gẹ́ bí àwọ̀ amọ̀, àwọ̀ amọ̀ tó tí ò pọ́n rẹ́rẹ́rẹ́ jù. Bó ṣe rí nìyẹn. Báwo ni lílò rẹ̀? Ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀ kí n mú bíi méjì àbí mẹ́ta kí n sọ fún yín. Gbogbo ẹ̀yin alábìàmọ́ ní báyìí o, ìpàdé àgbà o, ẹ súnmọ́ bí o.
Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ fojú àánú abiyamọ ayé. Ọjọ́ ìdúrà olóyè àwọ̀.
Ewé yìí àti egbò rẹ̀. Ṣe rí ewé yìí lásán tó bá jẹ́ pé òun lè rí. Tí èèyàn bá ń bì, pé ń bì, èbì rẹ̀ ọ̀dáwọ́, ẹ ṣe ewé yìí fún kó mú èbì ní ọ̀dà lọ́wọ́ kan ni. Bẹ́ẹ̀ náà léwé àkókò rí o, bẹ́ẹ̀ náà ni òun àti ewé àkókò bẹ́ẹ̀ bá ṣe fún lọ́wọ́ kan, yọ gbọ́, yọ dákẹ́. Ẹ wá gbọ́. Ṣe rí egbò yìí, ó wúlò fún ọkùnrin àtobìnrin, pàápàá jùlọ ọkùnrin tí ń wojú Olúwa, bákan náà obìnrin tí ń wojú Olúwa. Bóyá ìdènà kan ló wà fún yàn, ẹ mú ewé yìí àtegbò yìí, ẹ wá wá ewé àkókò àtegbò àkókò náà, ẹ ṣe méjèèjì dáadáa kẹ́ ẹ máa mú. Pàápàá tí obìnrin bá jẹ́ni tó yẹ pé ovulation rẹ̀, àpò tí máa gbé ẹyin wá rẹ̀ Kì í bá tètè gbẹ̀yìn jáde lásìkò ovulation, bẹ́ẹ̀ ovulation rẹ̀ kì í ṣe dáadáa, ẹni kóbìnrin kan máa mú dáadáa lóòrèkóòrè, yóò dúpẹ́ fọlọ́run pé ovulation òun ó ṣe dáadáa. Kékeré nìyẹn o, ẹ máa tẹ̀lé mi o. Ṣe rí igi yìí lásán, ẹ gbìyànjú kẹ́ ẹ ha èpo, kẹ́ ẹ ha ara igi yìí, egbò yìí ni o. Ẹ fọ̀ ẹ jẹ́ ọmọ dáadáa o, ẹ wá sa ẹjọ́ gbẹ, ẹ wá rọra fi sórí pépà kan, ẹ mú ọ̀bẹ kẹ́ rọra máa fi ha, kẹ́ rọra máa fi ha. Ẹ bá ti ń ha, ìpẹ́pẹ́ ara rẹ̀ yóò máa sí ara rẹ̀, lúbúlúbú ara rẹ̀ yóò máa sí, yóò máa sí, yóò máa gbọ̀n sára pépà yìí. Ẹ̀yin abiyamọ, ṣe rí lúbúlúbú yẹn lásán, ẹ pò ó mọ́ oyin, ẹ pò ó mọ́, kí ni mo pè é, ẹ pò ó mọ́ oyin. Ẹ máa bá àwọn ọmọ yín bù sínú ògì gbígbóná tí wọ́n máa mú, pàápàá jùlọ ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ tí wọ́n bá wà nílé tí wọ́n lọ skul. Ì máa jẹ́ kí orí ọmọ ó jí pépé. Tágbàlagbà gan bá ń lò bí mo ṣe wí, ọpọlọ èèyàn máa jí pépé. Egbò asúnfẹ́ yẹn jẹ́ ni ń sọ fún yín o, òun ni ń sọ fún yín o. Bẹ́ẹ̀ náà léwé rẹ o, fámìlì ni wọ́n o. Ẹ máa bá ń ká lọ. Ṣé àgbọ̀n mi yé?
Oyè àwọ̀ ẹ má fi mí sílẹ̀ fún yàyẹ́. Ayé ṣe mí ṣe bí wọn ò dákẹ́. Oyún dọdún kan wọn ò dákẹ́. Ọdún 2 kò bákan náà ní.
Tí ọkùnrin bá jáde tó jẹ́ pé ṣẹ̀kan sùn lọ ni. Ṣe rí, ọ̀tọ̀ ni kí ọ̀rẹ́ nǹkan ọmọkùnrin tá à ń pè ní weak erection, ọ̀tọ̀ nìyẹn. Ṣé mọ̀ pé ẹlòmíín bẹ tó jẹ́ pé tó bá bá obìnrin ní àṣepọ̀, àárín ọ̀sẹ̀ kan ó lè má gbádùn ara rẹ̀. Ẹ ọ̀rọ̀ mi ò yé yín, ó lè má gbádùn ara rẹ̀. Ìsì ń ṣẹlẹ̀ sóbìnrin náà tó yẹ pé tọkọ rẹ̀ bá fẹ́ bá aláṣepọ̀ báyìí, ó lè máa ké. Tó yẹ pé wọ́n bá súnmọ́ lẹ́ẹ̀kan, àárín ọ̀sẹ̀ 2 bọ́kọ rẹ̀ bá ń bọ̀ báyìí, yóò tì í dànù ni. Ẹni ó tiẹ̀ ti wọ jíǹsì sísàlẹ̀, kò ní jọ kó wọ́n súnmọ́ òun. Kí nìyẹn ní lára ni gbogbo ara ó máa ro jẹ́ngbẹ́ ọdẹ bẹ́ẹ̀. Ṣe rí egbò yìí lásán, ẹ wàá lọ wá egbò ẹ̀gbẹ̀sìn, ẹ wàá sí pẹ̀lú èpo máńgò, ẹ sè é, ẹ máa mú dáadáa, ẹ sè é, ẹ máa mú dáadáa ní agbára Ọlọ́run. Gbogbo ohun tí jẹ́ ara ríro nínú eegun ara ni, nínú ẹ̀jẹ̀ ni, àbí nínú iṣan ara ni, yóò lòun gbàgbé. Ẹ dán wò, ẹ fún ẹ ròyìn fún mi.
Ní. Ọdún 3 pé ó yí lọ, ọdún 4 kù dẹ̀dẹ̀ kó pé, síbẹ̀síbẹ̀ oyún ga sí i.
Mo ń jẹ́ òye yín pé ẹni tó lára máa rò ń yẹn, ẹ jẹ́ kó máa mú. Kódà bákan náà, ẹni tó jẹ́ pé tó bá fẹ́ ṣe mẹsẹ̀sẹ̀ rẹ̀, ogun ni. Tààrọ̀ máa ní tí ò ní gbádùn ara rẹ̀, tààrọ̀ máa ní ẹjọ́ òun ní òsè, ẹjọ́ máa mú. Ṣẹ̀wárẹ̀ yọ wá jẹ́ pabambarì jù. Ọdẹ orí Ọlọ́run má fi ṣe wá. Àgànná Ọlọ́run má fi ṣe wá. Ẹ mú egbò yìí lásán, ẹ sè é àti ewé rẹ̀. Ẹ wàá lọ já ewé òtílí, ewé òtílí, ẹ rí lọ́dọ̀ àwọn eléwé ọmọ. Ìbáà jẹ́ gbígbẹ rẹ̀ lérí àbí tútù, ẹ kó sí. Ẹ wàá lọ wá ewé àkókò lọ́pọ̀lọpọ̀, ẹ kó sí.
Ẹ sè é, ẹ sè é. Bí ẹ bá jẹ́ni tí kì í róorun sùn tàbí ẹni tí àmúdi ń dà láàmú, bóyá àti sùn rẹ̀ ó le, ẹni kọ́ máa mú. Ọ wà lára ewé àtegbò tí Ọlọ́run fún lágbára tó jẹ́ pé í máa tó làákàyè. Tá a bá fura pé ẹnìkan ń bẹ ó ní àmúdi ṣùgbọ́n kéètì lágbára jù, àbí èèyàn bá ní ẹ̀jẹ̀ ríru pé í máa ń dáyà láàmú pé tó bá sùn díẹ̀ yó sáré tají, tó bá sùn díẹ̀ yó sáré tají, ẹni kíló ẹni bẹ́ẹ̀ kọ́ máa mu ewé yìí àtegbò yìí pẹ̀lú ewé àkókò kó sè é jiná. Irú ẹni bẹ́ẹ̀ yóò wá fi atalẹ̀ sí i, atalẹ̀ wọn ò fi sí i, wọn ò sè é gan ni. Ṣẹ́ǹgbọ́ kọ́ máa mú lóòrèkóòrè ní agbára Ọlọ́run, á yóò làákàyè èèyàn yóò padà sí bó ti yẹ. Àdìgbà tí yàrá rí i pé èèyàn ń gbàgbé nǹkan jù, èèyàn ti wá rí i pé nǹkan míì fẹ́ máa wọ̀ ọ́, kí o gbìyànjú kó sè é. Ṣe rí egbò yìí kò dìgbà tí nǹkan bá ṣèyàn kéèyàn tó máa mú o. Ṣẹgbọ́ iṣẹ́ tí ń ṣe nínú ara kò kéré. Ìṣẹ́nu mi gbálágún lónìí, ńjò fi ńjò ń sọ yòókù di ọjọ́ mi nítorí àwọn èèyàn wa kí wọ́n lè bá àjàǹfààní wa dáadáa. Wọ́n máa sọ pé ah bàbá làákàyè ó gbé gbogbo ẹ̀ kan tó gbogbo ẹ̀ kálẹ̀ lọ́rẹ́pẹ́tẹ́ ẹ̀, àwa fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀, màá fẹ́ kẹ́ ẹ̀ jàǹfààní mi ní ti dáadáa. So ti yóò dáadáa báyìí nísìn. Tó bá di ọjọ́ mi, a máa tẹ̀síwájú. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A kì í bá a mọ̀, ẹ lè fẹ́ béèrè nípa ìrìn àjò yín. Ẹ wò mí, Ọlọ́run lọ́ba tọ́mọ̀ o, òye lọ́lọ́run fi hàn àwọn ènìyàn o. Ṣùgbọ́n nínú òye yẹn náà, à ń gbìyànjú, à ń gbìyànjú, à ń gbìyànjú. Àbẹ́fẹ́ tọ́jú ara yín fún ìlànà ewé àtegbò, ẹ kàn sí wa tí ò sí mẹ́kú mẹ́ja wá, tí ò sí nínú ẹ̀yin tó sì dúpẹ́ pé ọlọ́wà ṣeun. Òkè òkun lẹ́wà ní àdúgbò èrè ọ̀sà pé ẹ fẹ́ kí DHL ọba yín gbé, wọ́n bá yín gbé, wọ́n bá yín gbé, ṣùgbọ́n ìrẹ́ sanwó rẹ̀. A kì í bá wa mọ̀ o. Tẹ́ bá pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀ tàbí kẹ́ ẹ pè mí níbẹ̀. Àwọn fídíò mi kan bẹ tí mo ṣe bí tẹ́ ẹ ti máa rójú mi, fídíò yẹn kì í sọ̀rọ̀ ọdún 5 sísìn yìí o, ìgbà tí mo fi ń gbé Bàrígà ní o. Sọ gbogbo bí táwọn sọ pé ẹ má pè mí lórí WhatsApp, anybody free láti pè mí lórí WhatsApp tí ń sì dáhùn. Mo ní WhatsApp group, gbogbo WhatsApp group yẹn jẹ́ 22 lọ́lọ́kan ọ̀jọ̀kan. Olómi tútù ọba ìràwọ̀ òun jẹ́ 11, Life Spiritual Solution ìyẹn jẹ́ 10. Free ní gbogbo eléyìí, ṣùgbọ́n tẹ́ ẹ bá wọ bẹ̀, ẹ gbọ́dọ̀ send link, ẹ gbọ́dọ̀ send sticker, ẹ gbọ́dọ̀ send fídíò. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ìwọ ọbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àǹfààní wà fún yín tẹ́ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, kẹ́ send fọ́tò ẹ̀yọ̀ kan pé káyọ̀ ṣàdúrà fún yín nínú gúrùpù tẹ́ bá wà mẹ́, àwọn èèyàn ṣàdúrà fún yín bẹ́ẹ̀. Ṣáàrí gúrùpù èyí tó jẹ́ tó kún tó fi jẹ́ pé 22 ni pé òun jẹ́ Home Spiritual Solution, yàrá àṣírí lélẹ́yìí. Èèyàn fẹ́ bẹ̀rẹ̀ látàrí àwọn àlátọ́lá ni àti solution sí ọ̀fẹ́ ni. Àbí lára àwọn iṣẹ́ tá a ti fílẹ̀ ọ̀fẹ́ máa gbàgbóyé lórí ẹ̀, ọ̀fẹ́ ni. Àbí ó tiẹ̀ fẹ́ béèrè iṣẹ́ míì tí ọ̀pápọ̀ mọ́ gbogbo èyí tá a ti fi sílẹ̀, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n àpò 5 Faransé, tó bá jẹ́ pé Faransé lẹ́wà, òun lẹ́ẹ̀ fi wọbẹ̀. Lówó ti Nàìjíríà 5,000 ni. Tó bá sì parí oṣù, ẹ̀ tó máa san 5,000 tágbára rẹ̀ bá ka wọbẹ̀. Wọ́n tágbára mọ̀ pàgbára rẹ̀ ọ̀ka wọnú pọ́pílìkì, yọ̀ọ̀dà fún wa o. Ẹ jẹ́ fún wa ní nọ́mbà kẹ́ mú ju owó kẹ́ mú ju àpò +2348032983298, +2348032983298. Ẹ jẹ́ fún nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí +22954651928, +22954651928. Tẹ́ ẹ bá ti pè kan tí ò lọ, ẹ pè kejì. Ṣùgbọ́n WhatsApp 3298 3298 yẹn ń bẹ̀ ní kẹrin pé ẹ fèsì. Àwọn nọ́mbà mi yòókù, mo ti dí ọ̀pọ̀lọpọ̀ nọ́mbà kù, ẹ bá yòókù lórí YouTube. Adára fún wa o.
Tí fídíò yìí bá dọ́wọ́ rẹ̀, mo fọlọ́mù bí ọ má dè mọ́lé o, ìwọ náà pín jọ kárí.
Ẹ̀rọ oníròkòtò, Èdùmàrè dára ó rọ̀ wá o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ọmọ àwọ̀.
Mọ̀kánjú ọlá, mọ̀kánjú ọlá, kí ló dé tọrọ ayé ẹ̀ padà wá rí bó ṣe rí yìí? Àá pẹ̀lú bí mo ṣe ṣàlàyé fún ọ tó pé pa abẹ́rẹ́ lókun tọ̀.
Bàbá àgbà, oyè mo wí bẹ́ẹ̀ lẹ́yìn àgbà adẹ ló tún fẹ́. Bá sọ tẹ́lẹ̀ fọ́ ọ̀bá ṣe lọ́jọ́ àná. Kò sẹ́ni tí ó sọmọ rẹ̀ ní fáwí bẹ́ẹ̀. Mo pidánpidán, ìdájà sásán, mo dára títí àràrà mọ́lẹ̀. Bàbá, ṣé kí n má tàn yín? Gbogbo ìgbìyànjú mi, pàbó ní já sí. Bàbá, ayé ti sú mi.
Má kánjú, bó ti ṣe rí gan-an lọ́dà. Bàgbà bá ń bọ́mọ kékeré sọ̀rọ̀ tí màjèsí ń gùngì ọrùn bí ti rí nu, bí wọ́n bá ní kó pe bí ti rí wá. Gbọ́, ọba ni kò tí ì bàjẹ́ o, bọ́ọ̀bá tún ní lẹ́nu mìíràn. Má kánjú, gba nọ́mbà yìí kó pè é. Lukman ọmọ Àyẹ́dàre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní gbogbo ayé mọ̀ sí. Ojúlówó ọmọ sẹ́yìn ní bàbá rẹ̀ tó gbé gbogbo ọgbọ́n àtinúdá táwọn àgbà fi ń jágbà lọ́mọ rẹ̀ Lukman lọ́wọ́. Bí n bá ní tàn ọ́, kò sí gbogbo ìṣòro àbójòjò tá a bá gbé déwájú ọmọ Àyàndáre tẹ́lẹ̀dùmarè ò ní fàṣírí rẹ̀ hàn. Àfi bí èèyàn bá déwájú rẹ̀ lókù. Bí ìrìnàjò rẹ̀ bá wá ka mọ́rílẹ̀-èdè Nàìjíríà, nọ́mbà tó pè sí rẹ̀ +2348032983298. Òun náà ló sì lè fi bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp bọ́ńbẹ́ nílé ni tàbí lókè òkun. Bí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà bá wá wà nílùú Kútọ́nù, nọ́mbà yìí ló lè fi kàn sí wọn tí ó ṣàlàyé ibi tó ti pàdé ẹ̀: +22954651928. Fọkànbalẹ̀ mọ́sọ̀jòjò ìbànújẹ́ náà, bọ́ ọ bá lè débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ á gbọ́, kì í sọ̀rọ̀ àwàdà. Páńkó pè oníṣègùn ìbílẹ̀ akọ ìbò ti gbóyin ajá kàkà ni. Kò sí rúrúfẹ́ àìsàn tàbí ṣòro tó dojúkọ tó o bá ti dọ̀dọ̀ bàbá ọgbọ́n, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run ọba gbé fúyẹ̀, nítorí pé Ọlọ́run gbọ́wọ́ rẹ̀ síyanu. Agbára Ọlọ́run ni, kì í ṣèmọ̀ èèyàn.
Èdùmàrè